Tún lélẹ̀. Kí ládé ń fa àwọn oògùn yìí ṣe?
Ṣadé, ṣé wọn kí mi lè parọ́ fún ẹ?
Mo mọ̀.
Ṣé àwọn oògùn tí mò ń wò lẹ́yìn? Ah, anybody tó bá ti ń lo irú àwọn oògùn yìí, ẹni yẹn ti wà hypertensive, ó dẹ̀ wà prone to cardiac arrest.
Yé!
Ìyẹn túmọ̀ sí pé 50-50 ní chances of survival ẹni yẹn. Any little shock ó lè gbẹ̀mí ẹ̀ lọ. Ṣé wá rí this particular oògùn yìí? Ọkùnrin tó bá ti ń lo irú oògùn yìí, morphology spermatozoa kò dáa rárá. Ìyẹn túmọ̀ sí pé 50-50 ní chances ẹ̀ pé àtọ̀ ẹ̀ máa di ọmọ.
Ah.
Ilé àwọn oògùn yóò ṣe oògùn tí just any person máa lò.
Ha! Mo fura, mo dáràn, mo dáràn. Adékúnlé ti kó bá mi o. Ẹ bọ́ wáyé tí o ṣe sọ gbogbo eléyìí fún mi. So ìyẹn mi pé mi ò lè bímọ láyé mi.
Irọ́ ọ̀hún, irọ́ Ṣadé, mi ò sọ pé o lè bímọ. Mo ní 50-50.
Dákẹ́járe, tó bá ti ń dọ́gbọ́rọ̀ 50-50, kò ń sọ kí inú mi lè dùn ni.
Irú Ṣadé, kò lè tán ẹ̀ náà. The only thing kò ní pé chances ẹ̀ ó slim.
Ó slim.
But there's every tendency pé o máa bímọ náà.
Tẹ́yìn dókítà bá ti ń ṣòwò bá ti nọ́ọ̀sì, wàhálà ti dé nìyẹn. Ẹ kò ń sọ eléyìí kínú mi lè máa rò pé bóyá hope wà ní. Adékúnlé ò lè ṣe nìyẹn. Mo wá ìdí ìṣe sọ gbogbo eléyìí fún mi nítorí Ọlọ́run. Adékúnlé nìkan, àdúrà àìsàn yìí, àdúrà àìsàn yìí. Ah! Mo dáràn.
Ṣadé, ní sùúrù. Ṣé mo pé ọkọ ẹ̀ kò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó bá máa ṣọ̀kan kó má gbàgbé ṣó ní sùúrù torí Ọlọ́run. Dèyí torí gbogbo àwa medical practitioners a kàn try best wa, a máa fún yàn lóògùn, a máa prescribe oríṣiríṣi, but the truth is Ọlọ́run nìkan ni ọba tó ń wo èèyàn sàn. Ọlọ́run dẹ̀ ló ń fún yàn lọ́mọ, ló ń fún yàn lóyún. So tí ìwọ sì kọ́ tó máa ṣe ní pé pa ọkàn ẹ pọ̀ fi ìgbàgbọ́ ẹ gbé ipò máa lóyún.
Sọ́dọ̀ Ọlọ́run. Mo dáràn.
Ọlọ́run dẹ̀ ṣe ìyanu.
Láti dá yìí mo ti ń ṣe bí Sarah. Kí n ti di Sarah láti dá yìí kí n máa wù gbàgbọ́. Ah! Eh! Ah!
Kò sí ìwọ tọ́lọ́run lè ṣe. So ìwọ ni kó wá pa ọkàn ẹ pọ̀, kó fi ìgbàgbọ́ tẹ̀lé.
Ìgbàgbọ́. O ṣé o. Ah! Adékúnlé.
Ṣáà take it easy, ṣó ti gbọ́? Ṣó mọ̀ pé ọkọ ò gbọ́dọ̀ gbọ́ nǹkan tó máa ṣọ́.
Ah. Ah, ọ̀gá, tálẹ̀ o. Ẹ káàsán, sir. Yes, sir. Yes, sir. How was your job, sir? Yeah, yes, sir.
Kí ló dé tó sùn wá wá kí àbúrò mi náà?
No, social distance. No, just because of COVID-19, 1 meter away. We have to sanitize ourselves. Don't keep social distance. Keep social distance.
Hey, that's good, fantastic. Fantastic. Bro, huh? Is this security man? No, yeah, he's the chief security officer.
Yeah, GM, gate man.
Wow. With the line wey surrounds
Thank you. I'm learning more. I'm too clever.
You're doing well.
Ah,
àwọn tó wá láti ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n admire. You are doing well.
I'm too clever. I'm clever.
No, and you are improving. All right, thanks very much.
Thank you. You're welcome. Yeah, shi, shi, shi.
You are doing well.
Open, open. Oh yeah. Open, open. Social distance. 1 meter away. Má jẹ́ ká gbọ́ra lọ́wọ́. Oh yeah, bring the luggage out. Bring it in. You can go. Inside. Sanitize, please. Ó ní o gbọ́dọ̀ sanitize 1 meter away. Sanitize your hand before you shake me. I'm learning more. Èsùn rẹ̀ má ṣe.
Darling.
Mo dẹ́ ló ń dẹ́.
Ọ̀rẹ́ yín Mr. Adé tí wọ́n wá sọ́dọ̀ wa the other time.
Okay.
Ojú wọn kọ́rẹ́ lọ́wọ́ because wọn ò free. Mr. Adé tèmi mọ̀, ara wọn máa ń yọ̀ mọ́ yàn, tí bá offer wọn ní nǹkan wọ́n máa jẹun. But the last time tí wọ́n wá yẹ, mo offer wọn ní nǹkan, wọ́n láwọn ò wà okay, wọ́n kàn fún mi ní excuses. Ṣé kò sí?
Ẹ níjọ́ yẹn a kàn ń sọ àwọn ọ̀rọ̀ kan náà ní ṣá. Kò sí problem. It's very okay.
Ẹ̀yin ọkùnrin ẹ dé, ọ̀rọ̀ wo lẹ tún discuss? Ṣọ́rọ̀ tí mo gbọ́ conversation ẹ̀yin méjèèjì tí ẹ̀ ń sọ wípé ìyàwó mi ló tún ti mọ̀ pé nǹkan kan ń ṣe ẹ pé kó o tújú ká.
Tó túmọ̀ sí pé òun lẹ́tí mọ́ gidi gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yẹn.
Lẹ́tí mọ́gìrì kẹ̀ nínú ilé mi? Mi ò lẹ́tí mọ́gìrì kankan.
Okay, not much problem. Ó kàn jẹ́ pé ó ní àwọn issue kan health wise ni.
Health wise?
Yes. Àti fún obìnrin lóyún ẹ̀, 50-50 chance ni. But a máa ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ ṣá. Mo ti prescribe àwọn oògùn kan fún un tó máa jẹ́ kó wà okay.
Ṣé ìyàwó wọn wàá mọ̀?
Ah, ẹ̀yin obìnrin gbọ́dọ̀ mọ̀ yẹn. Gobe nìyẹn. Ìyàwó ẹ̀ ò mọ̀. It's within us. Èmi àti ẹ̀ lájọ mọ̀ ń pa ẹ̀. Àfiwọ́ tó tún ṣe kẹta.
Ẹ̀yin méjèèjì lẹ kúkú ń pa lẹ́ ń kun.
Ẹ ọ̀rọ̀ rẹ sọ̀rọ̀ ẹ nìyẹn. Má wulẹ̀ dá sí yẹn. So ojú tọ̀rẹ́ mi kò tì mí, onítọ̀hún ò lójú tì mí.
Òótọ́ ni, ẹ rí yẹn pa.
Kọ́ ní kẹ́. Ah, ọ́fíìsì náà ti ń pè mí yìí o.
Ẹ pick ẹ.
Hello? Emergency?
Doctor, there's emergency o. I need the bye bye o.
Ah, my dear, I need to go.
Lọ́bọ̀.
Ah, emergency call nìyẹn.
Ó ga ọ̀ díẹ̀.
Please.
Èmi tó yẹ ká tún jọ wà ń lé lẹ́tún sọ fún mi pé ẹ fẹ́ lọ sí ibi iṣẹ́.
Iṣẹ́ lélẹ́yìí, emergency ni. So mo need àti attend sí tó ń ṣẹlẹ̀ yẹn. Please.
Oúnjẹ tí mo wá sè kalẹ̀ ńkọ́?
Má worry, má padà dé.
Ṣé oúnjẹ yẹn máa waste?
Kò lè waste, má worry. Mo ń bọ̀ wá jẹ, ṣó ti gbọ́?
Okay o.
Come.
Ó ga ọ̀, èmi tó yẹ ká tún jọ wà ń lé, iṣẹ́ yìí ní ṣáájú aláfiṣe.
Ṣadé, ibi ìmọ̀ reason tó fi ń stress ara ẹ o. Mo ti sọ fún ẹ pé kó má worry. Ṣé bó lọ́wọ́n bá ló ń ṣe ọmọ fúnra ẹ̀yìn báyìí ló máa fi ní ẹ̀ṣọ́ yín tó máa fi ẹ̀yìn ẹgbọ́n ọmọ pọ̀n fún ọkọ ẹ̀dẹ̀ ló máa ní oyún náà fún tó máa bí ọmọ fún. After all, gbogbo result test yìí, 50-50 chances ló sọ fún wa now. So probability wà pé ó máa lóyún. Nǹkan tó sọ fún wa nìyẹn now. Iṣẹ́ tèmi dẹ̀ ni àìmọye cases bíi ti tiẹ̀ ta ti rí tẹ́ pé within a short period báyìí fún obìnrin yẹn ti lóyún, ó ti bímọ before you even know it. So just calm down, relax your mind. Wọn ò ṣáà sọ fún ẹ pé àtọ̀ ọkọ ẹ kò lè dọmọ. Wọn ní 50-50 ni. So ìwọ fi ọkàn sí 50 tó jẹ́ positive yẹn, ipò kè ó máa lóyún. That is it. Ìwọ fúnra ẹ kedere, ìrònú púpọ̀ jù kò ń jẹ́ kó yún dúró. Ìfà àtọpọ̀ náà ṣe ìyanu nínú ayé ọkọ ẹ, ó jẹ́ káàtọ̀ ẹ̀ kó dọmọ ní inú ara ẹ̀. Tí wọ́n bá fi ìrònú tó fi lé àtọ̀ náà tó fi lé dànù ńkọ́? You don't need all this. It's a matter of time. Before you know it, ìgbà tó ti expect lọ́lọ́ máa ṣe ìyanu.
Wọ́n dé mọ́mí jí o, má dá lóhùn jàre. Bọ̀ kí ló máa ń ṣe ẹ́ ná? Ajẹ́ ìjà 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 ẹ̀ ò já. Wo ayé ọ̀làjú la wà o. Ọ̀rọ̀ properties là ń sọ̀rọ̀ nípa iná. Owó owó. Ṣé ìgbà tí ọkọ ẹ̀ bá lọ gbé obìnrin wá láti ta kó tó di pé ojú ìwà àtẹ̀ máa là? Wo jáde sí gbòòrò gbé ọmọ wá. À òòjọ́ mi láyé mi láyé mi. À tipẹ́tipẹ́ ọmọ ti wọnú ilé. Ọmọ kí ló ń fọmọ ṣe ń ta, kí ló ń fọmọ ṣe nígboro?
Ẹ̀ so nǹkan tó ń sọ fún sí ni pé kó bọ́ta kó lọ gbé ọmọ ọlọ́mọ wálé.
Ayé ọ̀làjú la wà, ọ̀rọ̀ owó owó là ń sọ̀rọ̀ ń pa yìí nà. My sister, mo ń bọ̀ wọ́n lọ. Kò máa kí n ṣe lógún ọdún.
Òwe tó máa ń pa yìí náà.
Ìgbọ́ra la máa ń búra. Ó dáa.
Ah, ó ń ṣèyàn o. Ṣé mo kí mò ń sọ fẹ́ pé ládùúrẹ́sì òṣì tó ń fún yìí? Ṣé mo kí mò ń wọ̀n ẹ? Dàbí mo ti dà òun ló fẹ́ sọ́ dì. Ọlọ́run ò dẹ̀ ní gbà fún ẹ. Ọ̀rẹ́, má gbọ́rọ̀ sí, ṣé mo kẹ́kọ̀ọ́ sí ilé ọkọ? Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Má gbọ́rọ̀ sí lẹ́nu o. Advice tí mo ní, òun ni mò ń fún ẹ o. Don't listen to whatever she's telling you. Take your time, farabalẹ̀. Kò sí mi fẹ́ lọ gbọ́mọ wọn lọ́mọ wálé tó bá yà àṣírí á tú. Má worry, nǹkan tó mọ tó mọ jẹ èèyàn ló máa padà kó báyìí. Èèyàn bá bẹ́ẹ̀ sọ wà ní pé kí
Aláti ṣe, ó ṣe àti ṣe.
Unbelievable. Sìgá àti ọtí lélẹ̀.
Yeah, Alex. Mo mu. But I'm really sorry I lied to you.
You lied to me?
Yes.
How?
Sit. Ṣé o rántí ìgbà tí mo wá gbé ẹ láti airport?
Yeah, I could remember.
Tá a délé tó béèrè pé àwọn ọmọ ńkọ́?
Yeah, I could remember.
Ah, mo kọ́kọ́ sọ fún ẹ wípé mo rán àwọn ọmọ yẹn iṣẹ́. Ìgbà tó yá, mo ní wà lọ́dọ̀ mọ́mì màmá wọn. I am sorry, I lied. Wọ́n sì mí mọ́.
Gbọ́nà wá wà.
Láti ìgbà tí èmi àti ìyàwó mi tí a ti fẹ́ra wa, ìyẹn bíi 2 years ago, ìyàwó mi ò tí ì lóyún, a dẹ̀ tí ì bímọ.
Kí ló ṣẹlẹ̀?
Yeah. Ìgbà tó di pé àwọn ọmọ àrè, à ń wò pa ṣẹlẹ̀ àṣẹlẹ̀ kò dẹ̀ ṣẹlẹ̀, àwa pe family doctor wa, a bá sọ̀rọ̀, ó dẹ̀ carry out test lórí àwa méjèèjì. Ìgbà tó máa gbé sí test yẹn wá, ó sọ wípé àwa méjèèjì a wà okay, kò sí nǹkan kan tó ṣe wá.
Then?
Wọ́n á pé ìgbà tá a wà okay tí ò sí nǹkan kan tó ṣe wá, then kí ló dé tá a ti bí?
Ọ̀rẹ́.
Dr. Biodun.
Èmi ni mo ní kó wá bá mi lé, torí pé ọ̀rọ̀ ọ̀sán a kì í sọ ní àjìn. Ó lójú àǹkan tá a lè máa sọ ní hospital office. That's why tí mo ní kó wá. Semen flow analysis test tá a ṣe fún ẹ yẹn, ó reveal pé morphology spermatozoa ẹ ó weak.
Ah.
Yes, tó túmọ̀ sí pé 50-50 chance ló ní láti fún yẹn lóyún.
Ah.
Yes. You need to take it easy. Ó dẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀ pé you have high blood pressure. Tó o bá dẹ̀ take it easy, kó má lọ lead sí cardiac arrest. So kò sí n tí ò ní solution. Má wà níbi tí àyà ti máa máa já. Don't be too aggressive. Má dẹ̀ máa kó rẹ láyà sókè. Bí tán bá ti ń ṣe fàájì, àjọ máa máa wà ń bẹ̀, inú ẹ̀ máa máa dùn.
Oh, Dr. Biodun, hold on. Are you saying pé ìyàwó mi ò ní problem rárá?
Kò sí wàhálà lọ́dọ̀ ìyàwó ẹ o.
Èmi ni.
You are the cause of everything.
Sperm count mi low.
Yes.
50.
50 láti fún yàn lóyún.
Mi ò dé gbọ́dọ̀ máa.
Má pariwo, má jà, má wà aggressive. Ọ̀rẹ́, má torí yẹn dọ̀là rẹ o. Jẹ́ ká jáde ká ṣe fàájì. So everything will be okay. No problem, no problem, no problem.
Ẹ káàsán sir.
My dear, báwo ni? Káàbọ̀.
Mo wà okay.
Ìjàre, báwo níbi tó lọ?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣé kò sí problem?
Kò sí problem.
Bọ̀ tó pẹ́ o.
Mo sáré get one or two things níta níjà.
All right, all right.
Àkílódé ẹ̀ ṣe wọ́n lálejò ni?
Ah, Adé ò kì í ṣàlejò, but ìgbà tí ìwọ náà ti dé ìsìn, bóyá o lè béèrè ní tó bá fẹ́.
Àṣà, kí lẹ fẹ́ jẹ, kí ni kí bá yín ṣe? Sir, kí lẹ fẹ́ jẹ, kí ni kí bá yín ṣe?
Well, sorry, oúnjẹ, àmú ti jẹun kí n tó débí, mo dẹ̀ ń, I'm watching my weight.
Kí ló dé? Ojú yín yìí ó kọ́rẹ́ lọ́wọ́, ṣé kò sí?
Ah, no, no.
À ń kàn ń discuss àwọn ọ̀rọ̀ kan.
Ẹ sure?
Yes, yes.
Okay, ẹ jẹ́ kí n excuse me.
All right, no problem. O ṣé, my dear. Ọ̀rẹ́ mi, ṣòrí tí mò ń sọ sí. Ìyàwó mi ti notice pé ojú ẹ̀ ó rí bákan.
Did she?
Yes, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Okay, you know something, Dr. Biodun? I promise you, màá ṣe normal.
Ọ̀rẹ́, jẹ́ kí inú ẹ máa dùn. Àwọn oògùn tá a dẹ̀ prescribe fún ẹ, máa lò déédéé.
All right.
You will be all right.
Yes. Yeah, I will definitely.
You'll be all right.
Trust me.
Kí kúrò lọ́kàn.
No problem.
Don't be depressed, please.
I won't be. I'll do my best. I'll try.
No problem.
After that, what is that?
Èmi àrówó fi ṣe, èmi àrówó fi ṣe o. Ní Nígbàkigbà kí n rẹ̀ kàn mí o níjẹ̀bù, èmi àrówó fi ṣe o, ẹlẹ́dàá mi ṣòun gbọ́. Ọmọọba fún bí yẹ fún bí rè kú níjọ́sí. Nígbàkigbà kúrú rẹ̀ kàn mí o, nígbàkigbà kúrú rẹ̀ kàn mí o, nílé bá fún bí o, èmi àrò.
Ìjẹ̀bú.
Olórí burúkú. Kí n bá ju ẹ̀sọ́ mi ṣé ò lọ rẹ yẹn òun bọ̀ náà ọ̀làǹgbà mi nìdí ẹlẹ́gbàdìgbàdì mi máa ń bọ́ nìyàn ṣe o. Má máa ṣerú ẹ̀ náyé náyé rẹ̀, má tún try ẹ̀, má ju ẹ̀sọ́ mi o, má ju ẹ̀sọ́ mi.
Kí ló ń sọ látàárọ̀?
N sọ ṣé wọ́n gbẹ̀dẹ̀ ẹnu mi rédèrè jẹ́ sọ́fọ̀ àwọn Gẹ́sì wọn ṣe kiri wọn kó gbọ́ sọ́fọ̀ of lele FOL, face of Lagos, wọn kó jẹ́ nígboro.
Ó ṣe.
Níbi lẹ́tì à.
Níbi.
A ò máa ṣìnà ayé mi. Báwo ni, báwo ni, báwo ni ń sọ̀rọ̀ yẹn?
Ọmọ.
Ẹ̀hẹ́n, kí ṣẹlẹ̀, kí ṣe kó wàá ṣe níbẹ̀?
Èmi kàn ń pé kí wá kí ọ, kí wá kí ẹ ọ̀rẹ́ mi.
Ẹ. Ọ̀rẹ́ sọ̀rẹ́ jọ iṣẹ́ títọ́ lọ́dọ̀ọ̀run ẹ, àwọn iṣẹ́ agbálẹ̀ lọ́dọ̀ọ̀run ẹ, wọ́n rí àwọn ọ̀gá rẹ̀ sì lè kọ́gà rẹ̀ bá sì lè wọ́n gbọ́dọ̀ mú ẹ̀ kán ti pè compound kó bẹ̀rẹ̀ sí gbá kó bẹ̀rẹ̀ sọ fọ keep Lagos clean, wọ́n gbọ́dọ̀ ṣe yẹn àbúrò mọ̀ sọ fọ FOL rẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Mi ò kú gbọ́ wọn tó sọ.
Wọ́n gbọ́ jọ kí n lè ṣe kiri ẹ̀pù.
Ṣé wọn lè wá kí ẹ wọn?
Wọ́n lè wá kí mi dandan kó wá kí mi dán.
Ó dínà mi.
Mo bí dẹ̀ mo dínà yẹ.
Ó yà ṣé o ní ṣe mí lálejò báyìí?
Mí nẹ̀ ló máa fi ṣe ní àlejò sọ àbẹ́ gbọ́, mí nẹ̀ ló máa fi ṣe ní àlejò ìlọsọ ọ̀dọ̀run àbí compound rẹ̀ kó ṣe kiri kó la tún máa ṣe níbẹ̀ àbẹ́ gbọ́ ló ṣe kókó rẹ̀ yẹn.
Ṣé o ní wá ṣe mí lálejò ni?
Àìsàn máa fi ṣe lọ́sẹ̀ èmi ṣiṣẹ́ náà ìwọ́de sọ fún ọkàn.
Ọláwùn o.
Mo láwùn bẹ́ẹ̀ ni o máa ká mi nara ah.
Ọláwùn.
Bílẹ̀tì à.
Jẹ̀bú jẹ̀bú.
Ah, sẹ́kì sẹ́kì.
Jẹ̀bú jẹ̀bú.
Sẹ́kì bílẹ̀tì à.
Ìwọ mọ̀ yọ kí. Ẹ káàbọ̀.
Bó o ní jáde?
Mo wà jàre.
Mo ti fẹ́ dáná, mo ní kí wọ́n bẹ̀ pé kí ni wàá jẹ o.
Àdàrẹ ṣẹ́ẹ̀kì bó ṣe dánìgbàrò tí wọ́ ilé mi tí mo sọ fún ọ oníyàn pàtàkì rí ọ ẹ̀ jọ ṣé ẹnẹ́ gàrí yẹ́lò.
Yẹ́lò gàrí ti tán o, gàrí white ló kù báyìí.
Gàrí white ó yà kò ní jẹ́ ti Ìjẹ̀bú, gàrí Ìjẹ̀bú bá mi ṣe kiri kó mi sọ fọ òtẹ́ ẹ̀ bá ẹ̀ kó pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé oúnjẹ Ìjẹ̀bú ni àbóúnjẹ èmi àti Ìjẹ̀bú?
Ah.
Ṣé òun bá wa gbé ní bíbá yìí ni? Àbẹ́mi nìjẹ̀bú tó wá kí?
Mo fọ́ ọ, mo dáàbò rẹ̀ àbúrò kan bá jà súnmọ́ li. Ṣé jọ ṣé sáwọn kan sọ kan gbé oúnjẹ wa mi náà ṣáà máa jọ jókòó, ó dẹ́ máa sọ fún ọ, wọn á nà ọwọ́ sínú oúnjẹ yẹn wá jọ jẹ.
Ṣé mi tiẹ̀ ló wá kí Ìjẹ̀bú tó wá kí o lè ṣe é lálejò ni?
Ìyẹn kó wá sọ sẹ́kì má ṣe ṣe lálejò, ṣé ṣàjọ ń gbélé dán iṣẹ́ tọ̀dọ̀ rà ṣàjọ ń ṣiṣẹ́ dán ń láìkì rẹ o.
Àǹtí, ẹ láhùn.
Mo ṣe kí ni?
Ẹ láhùn.
Mo láhùn, mo láhùn, ó gbé sẹ́nu kí tó yọ kí ní ojú ẹ̀ dànù, mo láhùn.
Kó má sọ fún ọ nìyàn, ṣé bóyá láhùn tó rè, ṣé ó láhùn àyè?
Ara ọláhùn.
Ó láhùn, ó ti yé mi.
Ọláhùn.
Wo sẹ́kì bá mi tètè jẹ́ kí ẹ bá yẹn kó rẹ́dí ilé ṣe ní kọ́ọ̀pù méjì.
Ẹ̀yẹ́ ló pé mẹ́ta.
Mẹ́ta kọ́, 10 ni.
Jẹ́ kiri torí n bá fún ẹ ní upper court, n bá gbá ẹ ní kò tó máa ṣe.
Ó ti wá kí ẹ ń bẹ̀ lẹ́nu.
Ẹ.
Máa jẹun bí.
Ọ ti yé mi, wà jẹun bẹ́ẹ̀.
Kò sí irú oúnjẹ tó fẹ́
Àsìkò ti tó wa máa lọ́ọ̀lẹ̀.
Mi ò lọ́lé o.
Ah, small, àsìkò ti tó, ṣé mo sọ fún àwọn ajá ẹni wọn gájú ẹ lọ. Mo máa ṣe tó lọ rẹ yẹn o.
Ọ̀gá mi ti jáde.
Ó gbọ́ àjáde gbà wo Ibi rẹ̀ máa kó sí òde.
Máa jẹun bí.
Mo sọ fún ayé rẹ̀ fẹ́ ayé o.
Hello dear. Àní o máa worry, farabalẹ̀. Kí ló dé tójú ṣe ń pọ́n ẹ tó tó yìí? Ẹ problem jókòó jẹ́jẹ́, ìwọ ló ń fún ẹ ní problem. Ó ní pé kó má worry. Àsìkò Ọlọ́run ló jù náà. Babe, ní sùúrù. Wàá fi inú ṣoyún, wàá fi ẹ̀yìn báyìí, wàá fi gbé ọmọ. Ó ìwọ náà ṣáà rí result test yẹn. Mo dẹ̀ tún ti ṣàlàyé fún ẹ dáadáa in details. Ó ní 50-50 ni. So that means pé there's 50% probability pé o máa lóyún, o máa bímọ fún. So ní sùúrù, ní sùúrù. And moreover, ìwọ kọ́ lọ́lọ́run tó ń ṣọmọ now. It's a matter of time. Ìwọ kan tó bá ń ronú jù, oyún ò ní dúró o. That is the truth. So fara ẹ balẹ̀. Kò jẹ́ kó lọ́n ṣe ìyanu, ṣó ti gbọ́? Má worry, ọ̀rẹ́ mi. Agbára Ọlọ́run ká gbogbo. Take care jẹ́, má tún pè é, ṣùgbọ́n. Okay, bye. Ṣòro rẹ̀ ìwálẹ̀ pọ̀.
Wàhálà tiẹ̀ gangan gangan ló pọ̀. Sọ fún mi, kí ni lady yìí, kí ló ṣe fún ẹ tó fi deserve gbogbo nǹkan tó ń ṣe fún yìí?
Kí ni point tó ń try láti make?
Ọmọ ni, of course. Tíyàn bá wà nílé ọkọ, èèyàn máa ń bímọ ni.
Ok, fine, ó ní pé àtọkọ òun kò lè dánmọ́, ó jẹ́ tún advice ẹ̀ wrong.
Ṣé ó sọ fún ẹ pé kò lè di ọmọ? Àbí ó sọ, ṣé ìwọ ni doctor tó take samples? Àbí ìwọ ló examine ẹ ni? Ṣé ó sọ fún ẹ pé kò lè dọmọ ni? Wọ́n ní chances yẹn 50-50 ni. That means pé 50% pé kò lè ṣọmọ, kò lè dọmọ, or 50% pé ó lè di ọmọ. So what is your problem? Kí ló dé fún advice òṣì náà?
Mo ń bọ̀ wá Ọlọ́run, kò ń ṣe lógún ọdún.
So orí advice òṣì yìí ló ṣe dúró lé.
Ibo ni kí n dúró lé? Ẹsẹ̀ advice mi kí n dúró lé. Ṣé ó dìgbà tí ọkọ ẹ̀ tó bá lọ síta, tó bá lọ fẹ́yàwó, kíyàwó yẹn wá wá nulẹ̀, kó wá bímọ láàrin oṣù 2, ṣé yẹn ló fẹ́ ni?
Ah ah. Ṣé òun ló sọ fún ẹ pé àtọ̀ ọkọ òun ò lè dọmọ? Ṣé ìwọ ni doctor tó attend sí wọn, tó examine wọn, tó gba test wọn, tó ṣe gbogbo ẹ̀ ni? Eh? Because result tó fún wọn ní pé 50-50 ni. 50-50, ṣó etí ẹ̀ là? 50% assurance pé ó lè bí ọmọ, 50% pé ó lè má bí ọmọ.
Jọ, kí lè rè ìgbéyàwó?
O ní problem.
Ọmọ ni, of course mo ní problem. Ìwọ gangan problem tẹ ojú tèmi lọ, because mi ìmọ̀ nǹkan tí lady ìṣẹ́fẹ́ tó fi ń wo gbàdúrà. Ah, kò tẹ̀ jẹ́ mi láyé.
Jọ, advice wo ló yẹ kí n fún náà?
Ah, wo, kó bá tẹ̀yẹ pé ó jọ èmi ni, èmi fún ara mi gbàgbé ẹ o. Ah, wo, wọ́n ní tó bá kọ̀ ní kinní kan, àṣe kinní kan ni kàkà kílẹ̀ kú báyìí lè máa ya mọ̀ ṣá ni.
Kí ni? Ẹ kíní kan náà ni. Advice òṣì tó máa ń fúnyàn máa fún kiri. Ṣó ti gbọ́? Ọmọ ọlọ́mọ kò lé ní ọkọ.
Ó dùn àtọkọ ẹ̀ bá lọ gbéyàwó wá láti tà, tí yẹn wá lóyún fún láàrin oṣù 2 sóṣù kan, ìgbà yẹn lójú yín máa wálẹ̀.
Tó bá gbéyàn wá láti ìta tó lóyún fún, ṣé the same àtọ̀ ẹ̀ tí wọ́n sọ pé kò lè dóyún yìí kọ́ lòun prefer sí kó máa fi lóyún?
Àná ọmọ wa ń ta, ọmọ pọ̀ ń ta, tí ẹ bá rọ́mọ nílé, ẹ wọ́n ọmọ ọlá láti ta, ọmọ pọ̀ káàkiri mẹ́rin.
You're not a good friend. Òótọ́ ni mo sọ fún ẹ, you're terrible. You're just something else I don't understand. Jọ, ibo ló ti fẹ́ bọ́lẹ̀?
Wo bí àkìtẹ̀ kan tẹ̀ bọ́lẹ̀ gan, because ọ̀rẹ́ gan kò tẹ̀ ṣe pé kí.
Ṣé ó lè tó yẹ ní ìtìrì ewé ní kiri? Màá jẹ́ ẹlẹ̀ gbẹ́nu òṣì lọ. Ṣáà lo seat belt.
Ọjọ́ máa ṣe bíi pásítọ̀, wọ́n máa ṣe bíi mọ́mí jíò, wọ́n máa ṣe oríṣiríṣi oríṣiríṣi. Wọ́n mọ̀ pé ó fẹ́ defend iṣẹ́ ẹ̀ ni.
Báwo ni? Pẹ̀lẹ́, kú exercise.
Yes, sir.
I'll be traveling by very soon. Tí n bá dé, business tó sọ pé ó fẹ́ ṣe yẹn, màá ràn ẹ́ lọ́wọ́. Ṣé yẹn sìn? I will do everything I can to make it work.
Wow.
All right.
Thank you very much. I so appreciate that.
Tí n bá ti wá lọ, make sure pé o mójútó ilé yìí, o dẹ̀ délé mú dáadáa.
Okay. No problem, sir.
Ṣùgbọ́n, all right, keep your exercise up.
Okay, sir. Thank you, sir.
Brother.
Ma, my love.
Ọ̀gá, ẹ káàárọ̀ sir. Good morning, sir.
Wàá ṣe oríire.
Yes, sir. Always compose, always, always complete.
Ní kíni, ní kíni. Ó bẹ.
No, I like him. Iyán nìyẹn.
Very, very, sir. How's your night, sir?
Fine, thank you. Aṣọ tún gbọ́ lẹ́nu ẹ̀, you are learning fast.
Yes, I'm learning more.
Ah, you are doing well. Ah, you are learning more.
Yeah.
You're doing well, my darling.
Thank you very much.
Lílọ lẹ́ ń lọ yìí o, ẹ má pẹ́ o.
Yeah.
In fact, how many weeks gangan lẹ fẹ́ lò?
I've told you 2 weeks.
Let your 2 weeks be 2 weeks o.
Don't worry, don't worry.
Because mi fẹ́ káwọn Abuja girls wá gbọ́kọ̀ tèmi o.
No, I mean, nǹkan tí mo ní ó tẹ́ mi lọ́rùn.
All right, all right.
Ó mọ̀ mí mọ̀ yẹn.
Kò sí wàhálà.
Ah, kí ló ṣe?
Why tẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn?
No, kò sí ọ̀rọ̀ mo kàn fi quiet.
Ó fi pa ẹ̀. Àbí inú ẹ̀ ò dùn pé mò ń lọ fọ́sẹ̀ 2, ó ti miss mi?
Ah, ṣó possible? Kò possible kí ló máa dùn bí ẹ lọ. Ah,
O fẹ́ máa báyàwó mi, o fẹ́ máa báyàwó mi jowú love. Ìwọ ló mọ̀.
Nígbà tẹ́yìn bá ń jowú jọ, kí ni kémi ṣe?
Kò yé mi o. I wonder.
Bí dédé wa gbọ́ra àmọ́ miss you ẹ lápapọ̀, we are all going to miss you. Ẹ sà, ẹ má bínú sà, ẹ má bínú àkọ́kọ́ kí mo ẹni tí ń rán ọkọ̀ sà kẹ́ ẹ gbé Àbújá ibi after airport yẹn torí o ti pẹ́ mi ti lọ last year.
Ah, ìwọ kẹ̀.
Ẹ jọ kẹ́ ẹ ń bọ̀ padà, ẹ bá mi ra kílíṣì kílíṣì.
No, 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 no. Ṣé owó orí bó ṣe ń lọ lórí social media ni?
Mi nà fóònù rẹ̀ mi lè rí social media àwọn Nokia 3310 lò. Rárá sà.
Tọ́nà nǹkan tó ń ṣe nǹkan míbi láìlọ́ọ̀nù á ṣe ní cliche. Máa watch nǹkan tí ọba máa jẹ, ó yẹ kó máa watch ẹ o.
Ah, ẹ má bínú, ṣe rí testoscope ní ẹ̀wá very very but mo nẹ màá fi tẹ́sí fake àti tẹ original. Ẹ má fọ̀ mọ́ wa pẹ̀lú ẹ 44 minus 4 240 balance làwọn alẹ́ àwọn 18 wọ́n fẹ́ yọ jẹ́ kúrò nínú èṣù mo kúrò níbẹ̀.
You are doing well. I'm doing well. I'm learning more.
You are learning more.
I'm too clever.
Ẹ yé bá wọn rẹ́rìn, oṣù ló ń sọ jàre.
Irọ́, no, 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 jẹ́ ká èèyàn ni wọ́n àmì tó máa jẹ́ lọ́la.
All right.
All right.
Thank you very much.
Okay.
You are too clever, sir.
Thank you very much.
Yes, sir.
I'll miss you.
Má bọ̀ now, I miss you. Fẹ́mi, let's go now.
Mo mọ ìgara ti pọ̀ jù. Mo ti sọ ọmọ kẹ́jẹ́ kí n máa ṣiṣẹ́ méjèèjì papọ̀.
Má gbọ́ ọkọ mi sáré o.
You can do that.
I'll miss you, my love.
I miss you, my darling.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ohun
Ẹgbẹ́ akẹ́jáde, ọkọ mi ló máa ń bá yín ṣeré òṣì yíyíyíyín. Kí ni ẹ̀rí stethoscope? Ṣé wọ́n fi stethoscope test ẹran? Kò sọ̀rọ̀ balabala.
Ẹ máa wọ́n sà, ọkọ̀ máa ń rè kó.
All right, my love. Bye.
Are you mad?
Ẹ má bínú sir.
Sórí ẹ pé ṣá.
Bọ́dà Alex. Bọ́dà Alex. Bọ́dà Alex. Ẹ má bínú sir. Ẹ má bínú. Mo ní kí n sọ fún yín pé mo ti prepare oúnjẹ tán, pé ṣé kí n bá yín set ẹ̀ ní dining.
Mo ti sùn lọ ṣá. Oúnjẹ?
Bẹ́ẹ̀ni.
Mi ò tí fẹ́ jẹun báyìí, tí máa ti fẹ́ jẹun lẹ́ẹ̀kan.
Okay, sir.
Yeah. Jẹ̀bú. Yeah, Jẹ̀bú. Yeah, Jẹ̀bú. Jẹ̀bú o. Ah. Jẹ̀bú. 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 Yeah, Jẹ̀bú. Yeah, Jẹ̀bú. Jẹ̀bú o. Ah. Jẹ̀bú. Jẹ̀bú. Yeah. Jẹ̀bú. Yeah, Jẹ̀bú. Yeah, Jẹ̀bú. Jẹ̀bú o. Ah. Jẹ̀bú. Jẹ̀bú. Jẹ̀bú o. Yeah.
Jẹ̀bú.
Má lọ. Má lọ. Má lọ.
Ẹ máa pè mí padà.
Má lọ.
Kẹ́hìn bá tí nídìí kẹ́ ń pè mí. Kò tún sọ̀rọ̀. Ìjẹ̀bú.
Alex! Alex!
Madam, ẹ pè mí.
Wọ́n wá lọ ṣùgbọ́n tàjọ.
Ṣé mo sọ fún yẹn pè mí padà rẹ̀?
Ah, ọmọ ẹ fẹ́ fò. Ọmọ ẹ ti fò.
O tún láyà, o tún jókòó, o kẹ́sẹ̀ sórí tébù.
Ọmọ ilé, ọmọ tó pọ̀. Báwo ni?
Kí ló wà nínú ilé yìí? Tó tún jókòó sórí chair, o tún kẹ́sẹ̀ sórí tébù.
Ah, nígbà tí mo dẹnu géètì tí mo dẹ̀ rí Ìjẹ̀bú, mo rẹ̀ pé wẹ́ ó ti ṣe orí burúkú ara ẹ̀ lọ nìyẹn. Mo dẹ̀ pé ah, Ilé máa ṣokùnkùn. Kó má di pé ilé máa dá wà. Ó dẹ̀ mọ̀ tí ilé bá ti dá wà, á máa bu ni. Mi ò kí wá ẹ̀pù yín, ìbá yín jókòó báyìí.
So Ìjẹ̀bú ní kò wọlé kó wá jókòó. Àbí ìwọ fún ara ẹ lógo pé o fẹ́ wá jókòó wá kẹsẹ̀ tọ́gà bá wà lé kí ló rò pé ó máa ṣe?
Rárá o. Ọgbẹ́ni is nothing.
Orí ẹ̀ kò pé, orí ẹ̀ ò pé. O ò mọ̀ pé sẹ́kẹ̀tà ló ń kọ sí Ìjẹ̀bú nìyẹn. Sórí tí kí n tó dijú mi kí n tó lajú mi tí ò bá kúrò sí tírú mi báyìí, má jẹ́ kọ́gà wá bá mi bí báyìí o.
Èmi ò mọ bóyá kó sáà lẹ́tà. Bẹ́ẹ̀ni lọ́jọ́ à ìwọ ọmọ ọ̀dọ̀ lásán lásán yìí.
Èmi ọmọ
Ò bá èmi. Yéè! Ah, Ọlọ́run mi.
Kí ló ń fa ariwo tẹ́ fi ariwo ń disturb others? Ṣe rò bẹ́ẹ̀ nìkan lè wà lé ni?
Ẹ ṣe sà, ẹ káàárọ̀ sà. Ọmọ ọ̀dọ́ yín.
Ta ilé náà?
ọ̀rẹ́ Ìjẹ̀bú ni ó wá Ìjẹ̀bú kò bá ní ló wá wọlé. Bí mo ṣe bá bíbá náà mo ṣe ń sọ̀rọ̀ sí pé kó dìde kó lè dìde látẹ̀kọ́ sà. Ẹ má
Ọ̀rẹ́ Ìjẹ̀bú ní dáńkù yìí. Kí ló wọ́n ṣe ń gbà? Báwo lè débi?
Ara nígbà tí mo wọlé, mo lè rí pé Ìjẹ̀bú ń wẹ̀ lọ́wọ́, kí n má disturb ẹ̀. Mo fẹ́ jókòó síta gan tẹ́lẹ̀ ní ìyàrá yín wá pè mí. Nígbà kò sẹ́yìn kọ̀ọ̀kan nulẹ̀ o, nígbà kí n máa bọ̀ ẹ wo fíìmù yìí gan, fíìmù yẹn dùn.
Yàrá pè ẹ́. Yàrá pè ẹ́ pé kó wá wo TV.
Nígbà kí n wá wo TV.
Ìwọ náà wá wọnú ilé, wá balance àrẹ wá wo TV. Ibi ìjọsìn tí room dáadé ẹ̀, àbújọ family house yín. Àbí? Ẹ báwo lè débi?
Inú ti ọ̀gá Ìjẹ̀bú.
dìde dìde alákọ̀ọ́kọ́ sí dìde.
Ẹ dìde, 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 dìde.
Má dìde.
Ẹ wá bí bólú gbà wá. Bólú gbà wá.
Ó dà pé bíbá yìí ni.
Ibo?
Ó dà pé bíbá yìí ni.
Ìwo ló dà pé bíbá yìí ibo? Ó yá. Tó bá tún padà wá síbí. Jáde!
Jáde! Jáde! Jáde! Jáde! Jáde! Jáde! Kó máa tẹ̀lé alákọ̀ọ́kọ́ sí.
You see?
Ẹ má bínú sà.
Can you imagine? So bẹ́ẹ̀ máa ń gba àlejò lílé àbí tí bọ́dà mi bá ti sílé. No, ká ní kí ó lè ní bóyá máa wọlé ní ìtàlẹ̀ kó gbẹrù bíbá yìí lọ tẹ́lẹ̀ ní mọ̀. Go and call the gem for me.
Ẹ má bínú sà.
Èèyàn wọlé ẹ̀ mọ́ bó ṣe wọlé. Òun náà tún wá balance kẹsẹ̀ sọ ètè ó ń wo TV nínú yàrá nínú pálọ̀ dáàdì ẹ̀. Ìjẹ̀bú yẹn máa gbọ́, ó máa gbọ́rọ̀ lé ní.
Let me quickly call Ade. Adé,
Hello, doctor.
báwo ni? Guess what? Guess what?
Oh, doctor, mi ò sí ní good mood jàre mi. I'm not good at guessing, you know now.
Test tá a carry out lánàá fún ìyàwó ẹ, result ẹ ti jáde.
Ẹ ó sọ fún mi, mo ṣe ń dé láti Àbújá lánàá ló ń sọ fún mi pé òun wá síbẹ̀.
Inú mi dẹ̀ dùn láti sọ fún ẹ pé ìyàwó ẹ ó ti lóyún ọ̀sẹ̀ 6.
What? 6 weeks pregnant? Ìyàwó mi? Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm so happy. Ah, this calls for celebration.
Ẹ a máa wẹ̀, a máa wẹ̀, a máa.
Doctor, I am happy. Yeah.
But you will do something for me, please. Tètè bá mi sọ fún kó tètè wá ojú sí mi lọ́sípítù so that àwọn necessary thing tó yẹ kó máa ṣe màá lè sọ fún un. Ṣó mọ̀ pé bó ṣe ń ṣe tẹ́lẹ̀ kọ́ ló máa máa ṣe ń sìn? Ẹ̀hẹ́n.
Okay, màá sọ fún, a wá sí hospital láàárọ̀ làpápàpà.
Ẹ̀ no problem, jẹ́ kó yọjú sí mi, no problem.
Thank you very much. Thank you very much.
So I will get back to you. Thank you, ọ̀rẹ́ mi. All right.
Ẹ ṣé, doctor. Okay, ó dàbọ̀.
Bye. Okay. Yes.
Ah, báwo ni? Ìwo mi. Congratulations! Ìyàwó mi ti lóyún ọ̀sẹ̀ 6. N ta wá látijọ́ ẹ̀, Ọlọ́run ti ṣe. Ah! Ah. Kí ló ṣe ẹ́? Inú ẹ̀ ò dùn ni.
No, ah ah.
Mo rí message ẹ̀. So kí ló fẹ́ rí mi fún?
Yeah,
Èmi ni mo send message sẹ́.
Mo ti mọ̀ pé wọ́n ló send ni mo ṣe wà ń bí báyìí. Like, can you just go straight to the point?
Okay, just calm down. Okay. Mo gbọ́rọ̀ kan, mo lè fẹ́ confirm látẹnu ẹ̀ because àwọn èèyàn sọ pé ẹnu oníkan láti ń gbọ́ pọ̀n. So mo gbé pọ̀n sọ pé o ti ní oyún. Mo fẹ́ mọ̀ bóyá irọ́ ni àbí òótọ́. Ah,
Oh my.
kí ló fa ẹ̀rín? Is it funny?
Lóòótọ́ ni mo ti lóyún ọ̀sẹ̀ 6. Ẹni tó sọ fún ẹ, iṣẹ́ takuntakun ló ṣe. So, now tó ti mọ̀.
Jọ, fún ta ni?
Ah, irú question wo ni? Fọ́kọ mi, of course. Ṣọ́ ń béèrè lọ́wọ́ Adélébọ̀ bí tó ti gbóyún wá ni?
Wow, ọkọ ẹ̀. No, ká mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ pé láàárín mi àti ẹ, ṣé o mọ̀ pé ọkọ ẹ̀ kọ́ ló ní oyún, èmi mo ní oyún?
Ó ṣe fi mí sílẹ̀ láti decide. Obìnrin ló mọ ẹni tó lóyún fún náà. So, mo ń sọ fún ẹ ń sìn pé ọkọ mi ló lóyún. Are you okay now?
Ooh, o fẹ́ gbé ọmọ bà fọ́ṣùn, right?
Excuse me.
Ẹ òbí, ṣé orí mo fẹ́ kí o jẹ́ kí ọ̀rọ̀ tó wà láàárín mi àti ẹ kó clear fún ọkọ ẹ, jẹ́ kó mọ ẹ tó ní oyún.
Ṣé wọ́n kì í ṣe pé wọ́n ń bá mi di ẹ̀? No, ṣé kì í ṣe pé wọ́n ń dáná lórí ẹ̀? Kí n sọ kí ni? Ó máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀. Àṣírí wo ló wà láàárín mi àti ẹ̀?
Ah, jẹ́ kí ọkọ ẹ tètè mọ̀ pé òun kọ́ ló ní oyún, èmi mo ní oyún tó wà ní ẹ o.
Tí n bá wa sọ fún kọ
Màá bẹnu tèmi sọ fún wọn ni. Màá sọ fún wọn, máa pè wọ́n jókòó báyìí, máa ṣàlàyé fún wọn pé àṣírí tó wà láàárín èmi àti ẹ máa tú fún wọn.
pé kí ni?
Èmi á sọ ni.
Wàá sọ.
Bẹ́ẹ̀ ni màá sọ fún wọn.
Kí ló ń ṣẹlẹ̀?
Ha, ọkọ mi. Gbogbo nǹkan báyìí mi ò like ẹ̀. Instead tẹ́ fi wá ń bínú sí mi, ẹ bá ti sọ fún mi. Iye tẹ́ fi ń di pé mo fẹ́ máa raise voice sí yín kò dáa. Ẹ sọ fún mi pé ẹ like lámì níṣe.
Ta ló sọ̀rọ̀ ìlà?
Ẹ dúró, kí lẹ̀yin méjèèjì ń fà tó tó yìí?
Ẹ wò ó, ìyá mi, ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ ìyàwó yín, òun ní fètò.
Ó mọ nǹkan tí màá sọ fún ẹ. Mo mọ jọ. Ibi tí mo ti ń bọ̀ káyọ̀ kan ni mo gbé bọ̀, àwọn èèyàn tí mo wàhálà wọn fà. Mo tún délé sí mo fẹ́ sinmi ni. Mi ò ready ẹjọ́ kankan for now. And not even today. I want to, and that goes to two of you. Mi ò ready ẹjọ́ lénìí.
Uncle Alex, ẹ máa calm down.
Calm down.
Ẹ calm down. Ẹ̀yin náà rí pé ó ti rẹ̀ wọ́n, ẹ ṣe jẹ́ kán relax.
Ẹ ráyè ẹjọ́, a ní mo fẹ́ rí yín.
Uncle Alex, ẹ jẹ́ kọ́kọ́ mi relax, ó ti yé yín, mo mọ̀ pọ́mọ ìyá nìyẹn lè rí wọn. Ẹ̀bọ̀ ẹ jẹ́ kán relax. Ẹ ṣáà rí now, ẹni tó lọ látàárọ̀ ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́. My love, ẹ̀yin ẹ ṣe wọ bedroom lọ kẹ́ lọ try láti shower, then I'll set the table so you can eat.
Hello, hello, hello.
Hmm?
Mi ò sí ní mood láti jẹun. To the two of you, I can't talk. Tí mo máa jẹ, máa jẹ. Mo fẹ́ sùn. Mi ò ráyè ẹjọ́ lénìí o. You especially.
Okay.
Àti wọn náà.
Okay, my love.
Kí lẹ́jọ́ wá ń fà?
Wọ́n ti máa ń bínú jù nǹkan kékeré nínú ẹsẹ̀ fọ́ ẹsẹ̀ lá wọ́n ṣe ń pariwo, ó dẹ̀ mọ̀ pé mi ò lẹ́mìí wàhálà. Á dàbí pé yóò ń kanra mẹ́bí ọkọ, but má worry pẹ̀lú ọ̀rọ̀ tiwọn, I will sort it. My love, you need to rest.
Wọn náà.
Ọ̀rọ̀ tí òkété bá bálẹ̀ sọ nílẹ̀ ń gbọ́ o. Ọ̀rọ̀ tí èmi bá bá ìwọ Alex ọmọ Balógun sọ kò gbọ́dọ̀ sí mi lẹ́nu. Tó tó tó.
Yes. Mo ló kọ́ ẹ.
Alex, mo fẹ́ jẹ́ kó gun orí bẹ́ẹ̀dì báyìí, kó bá mi ṣe gbogbo nǹkan tí ọkùnrin àti obìnrin jọ máa ń ṣe pọ̀ ní báyìí báyìí.
Owó salary mi. Kò sí wàhálà, á ṣe ojú èmi àti ẹ̀. Á ṣe ojú èmi àti ẹ̀. Oṣù fẹ́ẹ̀ parí tán. Kò sí wàhálà.
Lizzy.
Ọ̀rẹ́.
Ṣé mo pé ò kí ń ṣe èèyàn ṣá? No, do you know you are a snake in human form? Téèyàn bá wá rí ejò tó bá rí ẹ, ó yẹ kó pa ẹ́ dànù ni, kó ṣe ẹ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, ó sọ bẹ́ẹ̀, ó yóò máa ṣe òun dẹ̀ ṣe like ó sọ òun dẹ̀ ṣe lóòótọ́.
Kí ni mo ṣe?
Ó make sure pé ó jẹ́ kí girl yẹn kó go astray. Ó dẹ̀ tán títí. Girl wo ni òwúwo? Girl wo ni òwúwo?
Kí ló ń kí ló
Kí ni advice orí burúkú tó fún Ṣadé?
Ṣé bá jọ lọ ni?
Àjọ lọ, ó dé padà gbọ́ advice ẹ̀ sí ẹ lẹ́nu. Kí Ṣadé kó máa bá àbúrò ọkọ ẹ̀, kó máa bá ní àjọṣepọ̀ under the same roof tí ọkọ ẹ̀ ń gbé, irú ẹ̀ dẹ̀ ń dùn sí.
Rárá, mi mọ ọkọ pa ẹ, mo wo Mo fi tóbi Ọlọ́run bá ṣẹlẹ̀ mi mọ.
Ọmọ kí ni? Lizzy, o dẹ̀ tún ṣépè, o dẹ̀ tún pé Ọlọ́run, o tún pé Ọlọ́run máa fi máa jẹ́rìí irọ́. Ìwọ ọmọ yìí, you are a devil, èṣù ni ẹ́.
Ṣé látijọ́ tí tàtijọ́ lọ síbẹ̀ rẹ̀, ṣé ó ever pè ẹ́ lórí fóònù kó sọ fún ẹ wípé mo wá sí ilé àwọn?
Èwo lọ́kọ̀ mi pẹ̀lú gbogbo nonsense ẹ̀? Sójú tèmi kọ́ ni kò ń ṣe kan, kò ń ṣe méjì, not even thrice, èmi severally ló ti ṣe. Ló ń advice ẹ pé ẹ dandandandan, ah, jáde o, jáde o, tó mi àyè lójú àbó ti gbàgbé ni.
Mo kàn sọ.
Lọ́rọ̀ kan kò tiẹ̀ sẹ́jọ́, mi ò ráyè ẹjọ́ òṣì. Lọ́rọ̀ kan ṣèbó ti gbà advice ẹ lẹ́nu, ó ti ń bá àbúrò ọkọ ẹ̀ sùn. Ikọ́ kan ni mo wá sọ fún ẹ. Sórí ọjọ́ tí àṣírí ẹ bá padà tú, ọjọ́ tí ọkọ ẹ bá padà mọ̀, sórí fúnra mi báyìí ni máa nà ká sí ẹ pé ìwọ lọ̀dáadáa, ìwọ lọ̀dáadáa tó dá gbogbo ẹ̀ sílẹ̀.
Mi mọ kankan. Calm down, calm down.
Wọ́n advice mi fún ẹ, delete nọ́mbà mi lórí fóònù ẹ.
Mi lè ṣe mi mọ.
Má jẹ́ eré sí ẹ lọ́nà ilé mi, ṣó ti gbọ́?
Ò lè ṣe bẹ́ẹ̀, ò lè ṣe bẹ́ẹ̀ fún mi.
Mi ò lè ṣe kí ni fún ẹ?
Mo fi Ọlọ́run ṣẹlẹ̀ mi mọ.
Òun nǹkan tó jẹ́ kó ká gbogbo òwe nìyẹn tó fi certificate tó fi ṣí beer parlour aláìní róònù.
Mi ò mọ kó pa ẹ o. Ọlọ́mọ ẹ̀ka rogun àkóbá dà bá báyìí.
Kí ló ṣẹlẹ̀? Alex! Alex! Mo gbé. Kí lè rí? Alex! Alex! Mo gbé.
Jani! Sweetheart! Ah, báwo báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Alex ni.
Ọkọ Alex!
Polisi. Ah, ẹ gbà mí. Ah, mo gbé.
Ọkọ Alex!
Ah! Ẹ gbà mí.
Ọkọ Alex!
Ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Ta ló gún lọ́bẹ?
Kí ni mo ló ti ṣẹlẹ̀?
Ta ló gún lọ́bẹ?
Báwo lẹ ṣe ṣe?
Security dà.
Báwo lẹ ṣe ṣe?
Wọ́n sàlẹ̀ sí mo bá ń bí ni. Security dà. Ah!
Ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn.
Bí ṣe gbé.
Ọkọ Alex!
Ah! Báwo ọlọ́pàá?
Ọkọ Alex!
Call police, call ambulance.
Ìdè.
Ambulance ọlọ́pàá.
Ah! Lọ́sẹ̀ sílẹ̀kùn lẹ̀. Lọ́sẹ̀ sílẹ̀kùn. Ní máa kúrò níbẹ̀, him tilẹ̀kùn ẹ̀, hàn tún sílẹ̀kùn ẹ̀ lẹ̀, irú dáadáa ó ṣe é. Mo ti gbọ́, oṣù mi máa ṣẹlẹ̀ nìyí. Wọ́n máa ṣílẹ̀kùn káàkiri, wọ́n máa sọ fún as a chief security, mi ò ṣiṣẹ́ mi déédéé. Ẹ má bàa mi try ẹ̀ mọ́ o, kó ní o máa ṣílẹ̀kùn lẹ́yìn mi o. Ah! Jọ lẹ́sí lẹ́sí Má lọ sọ́jà ìmọ̀ bó ṣe máa ṣílẹ̀kùn pé èmi kọ́ ló sọ fún ọ̀fà jáde, má máa ṣílẹ̀kùn ẹni sọ fún ọ̀fà jáde. Ó dẹ̀ lẹ́kẹta ni máa tilẹ̀kùn náà. Kọ́rọ́ bù lé náà wọ́n máa sọ fún chief security, chief security, and I know what I'm doing for living. Mo gbọ́ o.
Ọ̀gá, bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ mi lọ, ẹ má bínú torí Ọlọ́run, sọ fi àkókò bẹ́ẹ̀ máa apologize based on the kind of woman rí jẹ. Ẹ jọ ẹ ní 50,000 ẹ lò, ẹ yà mí, máa dá padà rẹ.
Kí n yẹ ẹ 50,000?
Bẹ́ẹ̀.
Kí ló nídìí owó yẹn fún?
Ẹ má bínú sọ, ẹ má àkọ́kọ́ ń bẹ̀, bùkátà ó pọ̀ lórí mi gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọmọ mẹ́ta rẹ̀ àwọn àbúrò rẹ̀ ṣe kiri wọ́n yapa lẹ́yìn mi yé fún mi òní bẹ́ẹ̀ bá fún mi yẹn ti lọ. Ẹ má sọ wọn kí bàbá bá kú, bàbá rẹ̀ má kú, ẹ jẹ́ kí n tọ́jú wọn. 50,000 dẹ̀ rẹ̀ kí n rí gbà láì máa ṣe kiri, máa sanwó sukúlù kún ẹ̀, máa sọ títí fẹ́, máa sọ tí wọ́n nu, máa dẹ́ gbìyànjú àti ra cornflake different golden foodstuff.
Ṣó o mọ problem ẹ̀yin èèyàn dúdú?
Yes sir.
Ẹ máa ń fi bùkátà ara tiyín lẹ̀, ẹ lọ máa gbọ́ tẹlòmíì. Ẹ á lè kú lójú kan.
Nínú iṣẹ́ lẹ́yìn sọ́kọ jẹ́ bẹ́ẹ̀.
Tí n bá yẹ 50,000 nísìn, jọ ṣó lè ṣàlàyé fún mi, ṣé bùkátà yẹn ti máa kú ò tó máa fi rí san ni, àbí májíìkì wo ló fẹ́ lò?
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà. Màá rí sàn Ọlọ́run àrán mi tó sọ fún ọmọ dúpẹ́ pé
Ẹ wá sọ fọ́lọ́run yẹn náà kó ràn ẹ́ lọ́wọ́ kó rówó yẹn ń bò mí.
ẹ̀kọ́ lọ́run ràn mí lọ́wọ́. Kí ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ṣá. Ó sọ ọ̀gbọ́n. Ó sọ ọ̀gbọ́n. Kí ló ṣe? Àdúgbò kí ló ṣe? Kí ló sọ?
Yẹ, máa jẹ́wọ́, máa jẹ́wọ́. Èmi ni mo pa Alex.
Ṣé ó ṣọ́kù ní fìbà? Ṣé ó wà ókè ṣá? Alex gbà ó.
Madam, kí ni bọ̀dọ̀ alẹ́?
Mo ti sọ, mo máa sọ gbogbo ọ̀sẹ̀ ó ti burú jù. Bó ṣe ṣẹlẹ̀ lélẹ́yìí.
I, Adekunle, the son of Balogun, has proposed in my heart that if any woman should conceive and have a child for me, I will divide my will into three portions. One part will be given to the woman that bear a child for me. The second and third portion will be given to the child. But if otherwise, I will divide my will into three portions. One part will be given to motherless baby home, the second part to my family members, and the third part to the Nigerian government. Adekunle Balogun. Uh-uh. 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 Eh? So, tí n bá lọ bímọ f'Adékúnlé, á jẹ́ pé tèmi gbé nìyẹn. Kò tiẹ̀ síbì kankan tó ti kọ́ ń pa mi rárá. Eh? Adékúnlé, èmi àti ẹ ti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Wàá gbà.
Madam, kí ni kí máa pa ọmọdé lẹ, kí ni kí máa pa alẹ́ sí kí ni.
Kí ni túmọ̀ ilé? Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀?
A I I pa I I pa pa I I I pa pa I I pa pa I I I I pa pa.
Ìjẹ̀bú ooo.
Jẹ̀bú.
Ẹ wò lórí Ọlọ́run.
I am going to kill you.
Ẹ wò lórí Ọlọ́run.
Máa pa ẹ́ ni. Pẹ̀lú bóyá tọ́jú ẹ̀ tó.
Ọ̀gá.
I will kill you. I will kill you and you.
Ẹ kò ń ṣe jẹ́jẹ̀ bú ọ, ebi gbọ́gbọ́ ni mọ́.
Àṣẹ èrè ní bẹ lẹ́nu èrè, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ló gbọ́. Èmi Fọláṣadé ọmọ arówó lò, gbogbo ọ̀rọ̀ tí bá bá àwọn Ìjẹ̀bú sọ, má ṣe kọ̀ fún rárá rárá. Tó tó tó.
Ìjẹ̀bú.
Yes, ma. Yes, ma. Ma. Yes, ma. Yes, ma.
Tẹ̀lé mi ká lọ.
Ìyẹn rẹ̀ kéré jù. Ẹ jẹ́ ká lọ. Wá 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 wá.
Sọ wa mi dey dey funny ọ̀rẹ́ nu o sọ wa mi dey dey funny ọ̀rẹ́ nu.
Ẹ gbà mí, ìkà ni obìnrin, ìkà ni ọ. Kí ló ṣe? Kí ló ṣe?
Bọ̀dá mi, ìyàwó kọ̀ọ̀kan ló ní ẹ̀bí tó wà lẹ́yìn. Ẹ̀yin lẹ ní ẹ̀bi tó pọ̀ jù. Àkọ́kọ́, ẹ fi ara pamọ́ fún ìyàwó yín. Ẹ jẹ́ kó mọ àìlera ara yín. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún wá fẹ́ kọ wíìlì, ẹ fi orúkọ ìyàwó yín sí i. Ẹ ló dìgbà tó bá bímọ kó tó lè gbà yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, àṣàsí ò lè rẹ̀ yín, bẹ́ẹ̀ sì ni kò lè mú yín. Nítorí ká ní pé àṣàsí lè mú yín ni, àfọ̀ṣẹ tí ìyàwó yín lò pẹ̀lú èmi àti Ìjẹ̀bú. Ìbálòpọ̀ náà kẹ́ bá lè tún wíìlì yẹn kọ, kẹ́ fún ní ẹ̀tọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni pé ẹ fi ẹ̀tọ́ ẹ̀ dùn ni. Nítorí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ìyàwó yín lẹ́bi, ẹ̀yin ní ẹ̀bi tó pọ̀ jù, bàbá ní ẹ̀. Ṣé wàá ní oyún tó wà ní ìyàwó yín tí wọ́n torí ẹ̀rọ mi lọ sọ́run? Èmi kọ́ ló lóyún, bẹ́ẹ̀ sì ni Ìjẹ̀bú kọ́ ló lóyún.
Hello. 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 Ah, ìwọ ni.
Bẹ́ẹ̀ni. Báwo ni result DNA tí mo kẹ́ bá mi ṣe láàrin Fọláṣadé pẹ̀lú brother mi?
Result yẹn ó jẹ́ ká mọ̀ pé Adé gangan ló lóyún.
Ok, kì í ṣe Alex ló lóyún, Adé ló lóyún.
Rárá o, Alex kọ́ ló lóyún, Adé gangan ló lóyún.
Sure.
Yes.
Thank you very much.
All right. Ta ni mò ń bá sọ̀rọ̀ nsìn? Mo wá síta báyìí. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ nsìn yìí. Ta ni? But kí ni mo wá ṣe ń ta? Okay, no problem.
Oya freeze.
Pẹ̀lẹ́, òkú iṣẹ́ tí mo rán ẹ, o lè máa lọ báyìí. The truth has been revealed. Ẹ̀yin gangan lẹni oníyàwó. Èmi ò ní pa ìyàwó yín, mi ò ní fi owó nítorí pé kí ni, nítorí oyún ẹ̀ mo filẹ̀. Ṣùgbọ́n ìyá mi, ẹ̀yin lẹni ẹ̀bi tó pọ̀ jù.
Mo gbé o. Kí ni wọ́n ṣe báyìí? Kí ni wọ́n ṣe? Olùgbé yẹn kẹ́kẹ́ àjọ gbé.
Àbújá